TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní ọjọ́ 5 oṣù keje ọdún 2024. Kódà ó tún jẹ́ ọjọ́ Jímọ̀ tí ó jẹ́ ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù yìí. Láṣẹ Elédùmarè, bó ṣe ń rọ̀ wá lọ́rùn yìí kò ní nira fún wa. Òjò tó ń rọ̀ láwọn agbègbè wa yóò jójò ìtura fún gbogbo aláṣẹ Elédùmarè. Àwọn ibi tí òjò tí ì rọ̀, Ọlọ́run yóò tu ilẹ̀ náà lára. Èyí la fi ń kí yín káàbọ̀ sórí àkótún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Olúṣọlá Ṣọlá lórúkọ mi yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kìíní mi màjọ méjì ọmọ ẹni sí ní ẹ̀kọ́ kìí sí ní. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí pé lọ́tùnlọ́tùn lọ́jọ́ ń yọ, lọ́tùnlọ́tùn tó ń ràn òun náà là á mú àwọn ìròyìn wá fún lọ́tùnlọ́tùn. Àkọ́kọ́ bẹ̀ lá fún yín láwọn kókó onú ìròyìn kó tó di pé a lọ sórí pápá, ká tó wá padà wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ jẹ́ fún yín láwọn kókó ìròyìn tá a máa bá pàdé láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n náà wọ́n sọ wípé àwọn ti di àṣà báyìí o, débi wípé ojú àwọn ti ká ló ti ká òkò, gbogbo ibi tí àwọn agbésùmọ̀mí lúgọ sí tójú ìjọba òde tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa tójú bọ̀ ọ́. Bí n bá kú mẹ́ẹ̀ máa wọnú ìwé ìròyìn National Trumpet, níbi tí ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, tí ìkan nínú àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn tó dé láti orílẹ̀-èdè Saudi Arabia tó sì bẹ̀rẹ̀ sí ní ṣèlérí rabandẹ̀ rabandẹ̀ fún àwọn tó jẹ́ alátìlẹ́yìn rẹ̀. Nínú ìwé ìròyìn National Trumpet látijọ́ rí yẹn kà. Ẹ wo àwọn ọmọ yahoo yahoo, àkóbá tó ṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà òun ló lọ lọ́ọ̀kan yẹn o. Àwọn ọmọ yahoo yahoo, wọ́n ní wọ́n yàwó àwọn iléeṣẹ́ kan tí wọ́n tó 71 lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi digbádàgbọn kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. EFCC ló ṣèké ẹ̀ fún wa. Nínú ìwé ìròyìn Platform Times ni wọ́n ti gbé jáde. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times ni wọ́n ti sọ wípé láàrin oṣù kẹfà tá a wà yìí lásán, àwọn agbésùmọ̀mí tí wọ́n ti mú balẹ̀ ni wọ́n dín díẹ̀ ní 1,000, àwọn tí wọ́n sì rí mú lóòyẹ̀ ni wọ́n dín díẹ̀ ní 2,000. Ìwé ìròyìn Platform Times ní ó gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn The Sun, nínú ìwé ìròyìn The Sun, Adams Oshiomhole òun náà sọ̀rọ̀ jáde wípé ìṣe tá à ń ṣe sí ajá lórílẹ̀‐èdè Nàìjíríà ó fẹ́ dáa ju bá a ṣe ń ṣe sí àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè yìí lọ. Kí ni Adams Oshiomhole kí lórí tí ó fi sọ eléyìí? Ẹ̀ á gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ inú ìròyìn. Wọ́n ti ní ká mú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, bàbá ilé gbọ́ wípé ASUU wọ́n daṣẹ́ sílẹ̀, wọ́n ti gbogbo ilé ẹ̀kọ́ fásitì wọ́n ti pa. Wọ́n ní ẹgbẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ní ká mú fún orí ọ̀rọ̀ eléyìí. Ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti ní ká jẹ́ ká láàfíà jọba. Wọ́n ti ń parí ìjà láàrin àwọn àgbẹ̀ àti darandaran kí oúnjẹ kó lè pọ̀ lọ́pọ̀ yanturu, nítorí pé tá a bá ro ti dídùn ìfọ̀n àrọ̀rà dégún, tá a bá wòye pé bẹ́jọ́ ṣe gùn la ṣe fẹ́ dáná sun á ti ná bọ̀ lé o. Òun náà ni wọ́n sọ léyìí ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ wò ó, ní Katsina, ọ̀rọ̀ bọ́nà míì yọ o, ibi tí àwọn kan Pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ wípé omi ti pọ̀ jù, òjò àrọ̀dá ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ní ìpínlẹ̀ Katsina, Emir Katsina àti àwọn mùsùlùmí wọ́n lọ sí yídì o, wọ́n lọ gbàdúrà kí òjò bá lè rọ̀ ní ìpínlẹ̀ Katsina. Ọlọ́run lọ́lọ́run yóò mọ̀ jẹ́. Àwọn òròyìn náà la máa náǹfààní láti máa bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ tí àwọn máa yànnà náà rẹ̀ fún yín lóòrò níyìí inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Àmọ́ kó tó di pa àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn, ká lọ sórí pápá láti lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí ó máa fún wa ní ìròyìn eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe Jímọ̀ láyọ̀ àti àlàáfíà. Èní Jímọ̀ olóyin ní ọjọ́ òní máa jẹ́ fún wa. Ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè dùpẹ́ tọdún tó ń bọ̀, tọ̀sẹ̀ tó ń bọ̀, tóṣù tó ń bọ̀, wọn ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá kétí yín má bàa di sí ìròyìn eré ìdárayá tá a ti kó wá fún yín láàárọ̀ yìí. Tànà òníjọ tèmi, tèmi òníjọ tànà, torí àwọn ìròyìn yẹn látúntò kó dé wá fún yín. Ẹ tí mo bá ti máa ń ṣe ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹsẹ̀ kúkú láti fẹ́ máa gbé àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ẹ wò ó, wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto náà lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa ní àǹfààní láti gba ẹ̀san ìyà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira ìyẹn Benin Republic tí wọ́n fi jẹ wọ́n ní ìlú Abidjan ní oṣù tí ó kọjá, látàrí bí wọ́n ṣe kó àwọn méjèèjì pọ̀ sínú ìsọ̀rí kan báyìí fún eré ìdíje ti AFCON 2025, èyí tí yóò máa bẹ̀rẹ̀ ní oṣù 2 sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Morocco ni wọ́n ti gbà pé ìdíje náà yóò ti máa wáyé bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá ọdún 2025 wọ ọdún 2026, ìyẹn ọjọ́ oṣù kínní ọdún 2026. Ayẹyẹ ìkòtò náà tí ó wáyé lánàá ní ìlú Johannesburg lórílẹ̀-èdè South Africa, níbẹ̀ ni wọ́n ti kó orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti orílẹ̀-èdè Rwanda tó fi mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ọlọ́kọ̀ òjọ̀kan. Kì wọ́n ṣe àwa nìkan ni wọ́n kó sínú ìsọ̀rí láti máa fi igagbága, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn orílẹ̀-èdè kan wọ́n di àwátì látàrí pé wọn kò láǹfààní láti bá àwọn akẹgbẹ́ wọn ní inú ìsọ̀rí kí wọ́n tó ṣe ìpínpín àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà. Group A àti rí Tunisia, Madagascar àti Comoros àti orílẹ̀-èdè Gambia àríwọ̀n ní Group A. Group B, Morocco, Gabon, Central African Republic àti Lesotho. Group C àrí Egypt, Cape Verde, Mauritania àti Botswana àríwọ̀n ní Group C. Group kẹta, ìyẹn group kẹrin, ìyẹn Group D, láti rí orílẹ̀-èdè Nàìjíríà, Benin Republic, Libya àti Rwanda. Group E, Algeria, Equatorial Guinea, Togo àti Liberia. Group F tó gbẹ̀yìn láti rí Ghana, Angola, Sudan àti Niger Republic. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ayẹyẹ ìyíkoto náà ní àná òde yìí, ẹ jẹ́ ká wò ó ìbáṣe máa ṣe nínú ìsọ̀rí tí wọ́n kó wá sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ayẹyẹ ìyíkoto fún ìdíje AFCON 2025 tí wọ́n ṣe ní àná òde yìí ní ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic Games, èyí tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa wáyé ní kòpẹ́kòpẹ́ nínú oṣù tí a wà yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti sọ di mímọ̀ pé Àyìndé ni kò ní ṣe bẹ́ẹ̀ ni kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Alimat Àyìndé yìí òun ni wọ́n sọ di mímọ̀ pé ó ní ìfarapa níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì. Eléyìí ló jẹ́ kí ó fi hàn dájúdájú ní pé Àyìndé yìí kò ní bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn Oníròyìn lánàá òde yìí pé ìfarapa tó ní kò ní jẹ́ kó bá wọn lọ síbẹ̀. Òun fúnra lára rẹ̀ ó wá fi èsì sí ìròyìn náà. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣe àtìlẹ́yìn fún òun látìgbà tí òun ti bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sì dùn ún púpọ̀ jọjọ wípé òun kò ní bá àwọn akẹgbẹ́ rẹ̀, ìyẹn Super Falcons, kópa níbi ìdíje Olympic tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí. Ó wá sọ di mímọ̀ wípé bákan náà òun ò ní fi ìgbà kankan fi wọ́n lẹ̀, òun yóò máa ṣe àtìlẹ́yìn fún wọn nígbà tí òun bá wù wọ́n láti ibi tí òun bá wà. Ní báyìí, ìgbàgbọ́ wà pé Randy Waldrum ni yóò máa kéde ẹni tí yóò máa rọ́pò Alimat Ayinde nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti àwọn obìnrin, ìyẹn Super Falcons. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Kí ni Victor Osimhen ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n ní owó Victor Osimhen ó ti wọ́n jù, àwọn kò lè rà á. Ikọ̀ agbábọ́ọ̀lù olókè gbàjarè yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn sì dúró lórí ọ̀rọ̀ àwọn ní pé Victor Osimhen ó ṣe bẹ́ẹ̀, ó ti wọ́n jù, owó tí wọ́n gbélé lórí ó ti wọ́n jù, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli ṣe ń gbìyànjú láti ta agbábọ́ọ̀lù náà kúrò ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ̀pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí ọ̀rọ̀ náà bá ń lọ bẹ́ẹ̀, tó bá ń lọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe ká ṣe kíni, ó ṣeé ṣe ká mú owó náà wálẹ̀. Bẹ́ẹ̀ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal, PSG ni wọ́n ti ń léwájú láti ra Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ ṣáájú, ọ̀kan lára àlàkalẹ̀ tí wọ́n tún jẹ lẹ́nu pé ó ṣeé ṣe kí Romelu Lukaku lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, torí ó fẹ́ lọ darapọ̀ mọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Napoli àti Victor Osimhen fúnra lára rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè níbi ìdíje Copa America. Ó ṣẹlẹ̀ lánàá o. Messi ó káwọ́ gbérí wípé ee, kí leléyìí, kò yẹ kó jẹ́ mi nílé yìí á ṣẹlẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀ sí Messi gangan? Ó pàdánù abala goliwoo mi kí n gbà sí ọ, ìyẹn penalty, níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ecuador níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Àná òru èní ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà wáyé. Wọ́n ní wọ́n kọ́kọ́ gbà lọ títí tó fi wọ 90 minutes tí ó fi yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Bó tilẹ̀ jẹ́ pé Lisandro Martinez ló kọ́kọ́ gbá góòlù náà wọlé, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Kevin Rodriguez ló ta padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Ecuador nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kù díẹ̀ kó lọ tẹnubọ ipò. Messi ló fẹ́ fi akọ gbá bọ́ọ̀lù ní irú bọ́ọ̀lù tí wọ́n ń pè ní Panenka, níbẹ̀ ló ti wá ṣì í gbá tó fi lọ jẹ̀bá. Eléyìí ló jẹ́ kó pàdánù abala goléwòmí kí n gbà sí ọ èyí tí wọ́n bọ́ sí ní àná òde yìí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Argentina ó ṣe dáadáa fún wọn nígbà tó bo góòlù méjì mọ́lẹ̀, níbi tí wọ́n ti wá kéde rẹ̀ wípé ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Argentina wọ́n ti ṣe àṣeyọrí, wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn semi-final, níbi tí wọ́n ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tó bá jáwé olúborí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Venezuela àti Canada lọ́jọ́ Ìṣẹ́gun ti ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Copa America. Ẹ jẹ́ ká wá lọ síbi ìdíje Euro 2024, èyí tí yóò máa bẹ̀rẹ̀ tó máa gbìnàyà lè ní. Ṣùgbọ́n kí n tó débẹ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àjọ UEFA ni wọ́n ti ń gbà á lérò ní àwọn èèyàn kan ti ń rọ̀ wípé kí wọ́n fi òfin de Cristiano Ronaldo. Kí ni Cristiano Ronaldo ṣe gangan? Wọ́n ní Cristiano Ronaldo ló fi ọgbọ́n àrékérekè kan ló fi mú ìpolówó ọjà aṣojú iléeṣẹ́ kan tó ń ṣojú fún wá sí orí pápá láti fún wọn ní ìpolówó ọ̀fẹ́. Kódà àwọn èèyàn kan ò rí, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n rí kíní lọ́wọ́ Cristiano Ronaldo lọ fi sọ di mímọ̀ pé irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Iléeṣẹ́ yìí tí wọ́n pè ní WOP, ó yẹ kí wọ́n lọ sanwó fún àjọ UEFA ní tí wọ́n bá fẹ́ bá wọn polówó níbi ìdíje Euro 2024. Wọ́n ní bóyá Cristiano Ronaldo àti iléeṣẹ́ yìí wọ́n ti jọ dé papọ̀ láti wọ kíní yẹn sọ́wọ́ wá sí orí pápá tó sì fi hàn gbogbo àgbáyé. Eléyìí ni wọ́n sọ pé wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X láti ṣe iṣẹ́ ìwádìí. Wọ́n ní tí wọ́n bá rí iṣẹ́ ìwádìí náà ṣe délẹ̀délẹ̀ dáadáa, ó ṣeé ṣe kí wọ́n fi ìjìyà ẹ̀ṣẹ̀ jẹ ẹni tí ń ṣe Cristiano Ronaldo àti iléeṣẹ́ tí ń ṣe aṣojú wọn, ìyẹn ambassador wọn. Ẹ̀yà níbi ìdíje Euro 2024 gangan, Kylian Mbappe ó mà ti ń fọ́nù, ó ti ń sọ̀rọ̀ sọ́tún, ó ti ń sọ̀rọ̀ sósì. Ó ní ẹ wò ó, mo ti ṣetán láti lé Cristiano Ronaldo àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Portugal kúrò níbi ìdíje Euro 2024 ní èní gangan ni, kò ní dọ̀la. Ẹ má gbàgbé pé balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, òun ni Kylian Mbappe. Òun ló ti ń fi ojú sọ́nà láti ná Cristiano Ronaldo àti ikọ̀ agbábọ́ọ̀lù Portugal lẹ́nìí nígbà tí wọ́n bá ń kojú ara wọn níbi ìdíje Euro 2024 ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Kylian Mbappe ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní pé ẹ wò ó, ẹ má yẹ ká ṣe àríyànjiyàn lórí ọ̀rọ̀ yìí. Cristiano Ronaldo ó ṣe bẹ́ẹ̀, ó dá ní tòótọ́, agbábọ́ọ̀lù tó ṣe mú yangàn láwùjọ àwọn agbábọ́ọ̀lù ni. Ẹ bá wo gbogbo àwọn àkọsílẹ̀ tó ti ṣe sẹ́yìn, ẹ rí i pé Cristiano Ronaldo kì í ṣe agbábọ́ọ̀lù tí a lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n lẹ́nìí, Cristiano Ronaldo àti Kylian Mbappe, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á gbéná wojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final ti ìdíje Euro 2024. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́, kò wá tán síbẹ̀ o. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Spain àti orílẹ̀-èdè Germany, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa tóra wọn, ó máa lágbára gidi gan. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, ìyẹn Julian Nagelsmann, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dò yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní á jẹ́ ọ̀kan gbòógì, á jẹ́ ojúlówó ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo aráyé máa máa jẹ lẹ́nu kódà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bá parí lẹ́nìí. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, Lamine Yamal tí gbogbo yín ń wò pé a máa fojú sí lára, rárá o, àní fi ojú sí, a mọ̀ pé ó lè ṣe wá ní jàǹbá, ó lè ṣe wá ní nǹkan tí a lérò lálẹ́ òní, ṣùgbọ́n àwọn ò ní fókọ̀sì lé lórí bí àwọn èèyàn ṣe máa ń ṣe nígbà tí wọ́n bá kojú orílẹ̀-èdè Spain. Ẹni tí a máa gbójúlé òun gangan ni ọmọ tiwa, ìyẹn Jamal Musiala, ẹni tí wọ́n ti rò wípé òun náà yóò ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Germany ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, agbábọ́ọ̀lù tiwa gangan la máa fi ojú sí lára láti rí pé ó ṣe dáadáa, láti rí pé ó mú wa pèrègede sí ìpele tí ó kàn. Nagelsmann ó ṣe àpèjúwe Lamine Yamal gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí Ọlọ́run fún ní ẹ̀bùn iyebíye lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó sì dára láti máa wò ó lóòrèkóòrè. Ó ní òun ò sọ wípé kò dáa o, ṣùgbọ́n lásìkò yìí a ṣe gbogbo ohun tó yẹ ká ṣe láti rí pé àpèrègede lálẹ́ òní nígbà tí orílẹ̀-èdè Germany àti orílẹ̀-èdè Spain bá ń kojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti ìdíje Euro 2024. Ẹ má gbàgbé o, alẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yóò máa wáyé, Spain àti Germany, Portugal àti France, alẹ́ òní ló máa wáyé o. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún pé ẹ̀yin ọmọ Arsenal, ẹ kú oríire o. Ẹ ti ra aṣọ́lé yìí, ẹ ti rà á pátápátá. Kí lórúkọ rẹ̀? David Raya. Wọ́n ti rà á pátápátá láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àdéhùn àyálò ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn ló bá wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ti rà á pátápátá pẹ̀lú iye owó tí rẹ̀ jẹ́ €27 million ni wọ́n ti fi ra David Raya, wípé kó máa tẹ̀síwájú o gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ tó jẹ́ iṣẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Wọ́n ní látàrí bó ṣe ṣe dáadáa sí nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò ló fi di wípé wọ́n nífẹ̀ẹ́ sí láti rà á dílẹ̀ dáadáa. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ kú oríire, ẹ sì kú ìpalẹ̀mọ́ sáà tuntun tó ń bọ̀ lọ́nà. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn ò rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá ti máa láǹfààní láti máa gbóhùn ara wa. Ó dún mí omi kì í ṣàmì polówó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mímọ́ ẹgbọ́n ẹ̀ máa kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ padà láti orí pápá níbi tí ẹ ti lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá láàárọ̀ níyì ló ní pápápá nínú ìwé ìròyìn Vanguard. Ó ní ìròyìn tí mo kọ́kọ́ fi ṣíde láàárọ̀ ní ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìyẹn Malam Nuhu Ribadu, lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí náà ló ti sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun, tí wọ́n sì ti ń kó gbogbo ọwọ́ pọ̀ láti lè rí i pé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ ní gbogbo àwọn àgbègbè tí wọ́n lérò pé ojú ìjọba àpapọ̀ kò dé. Nítorí ẹ̀ ni wọ́n fi fi irú àwọn àgbègbè yìí ni wọ́n fi ṣe ibi tí àwọn oníwà àbàjẹ́ alọ́kólóhunkígbe ajínigbé, àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi ṣe ibi tí wọ́n ń wọ̀. Ribadu ló ń sọ eléyìí nígbà tí ó ń fa àwọn 16 tí àwọn ajínigbé tí wọ́n jí gbé tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn ajínigbé fún ìjọba ìpínlẹ̀ Zamfara. Lórí ọ̀rọ̀ rẹ̀ ló ń sọ pé ìgbésẹ̀ yìí náà ni wọ́n gbé lórí ọ̀rọ̀ ètò ààbò láti lè rí wọn gbà padà. Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Àpò Michael, tó ń jẹ́ olórí àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra-ẹni ní ọ́fíìsì ọ̀hún náà, ló sọ jáde nínú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ìlú Àbújá lánàá yìí. Níbẹ̀ ló ti ń sọ wípé gbogbo àwọn agbègbè tí wọ́n rí wípé ojú ìjọba òde, gbogbo bẹ̀ náà ni àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé ni wọ́n fi ṣe ibùba. Níbẹ̀ ni wọ́n lùjọ sí, táwọn yóò sì gbìyànjú láti fi ọ̀lẹ̀ láti fi tú ẹ̀kọ́ wọn wò àti láti fi ẹ̀kọ́ fi tú ọ̀lẹ̀ wọn wò láti lè fi ojú wọn kó àta òfin. Ní ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ igbákejì àwọn aṣáájú aṣòfin tó kéré jùlọ nílẹ̀gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, ìyún Honourable Lukman Àtọ́ba tẹ́lẹ̀, ló mà ti ń fi àwọn ará agbègbè rẹ̀ tó ń ṣojú wọn, ló ti ń fi wọ́n lọ́kàn balẹ̀, ìyẹn àwọn ará agbègbè gúúsù ìlú Abẹ́òkúta tó wá láti ẹkùn ìdìbò àkọ́kọ́. Òun náà ni ó ti ń fi ọkàn wọn balẹ̀ pé òun ṣetán láti ṣe ìrónilágbára lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn fún wọn, kódà láti ṣe àgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ fún gbogbo àwọn ènìyàn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bó ti kò sáta pé ọdún 3 ló kù fóun lórí ipò òun náà gẹ́gẹ́ bí aṣòfin ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí ètò ìdìbò míì yóò fi wáyé. Àtọ́ba tẹ́lẹ̀ ló ń sọ ilé ìlànà Ọjọ́bọ̀ Tọ́ọ̀sì nígbà tó ń dé tí wọ́n ń kí káàbọ̀ padà láti orílẹ̀-èdè Saudi Arabia yẹn ní ìlú Mecca, níbi tó ti lọ ṣiṣẹ́ áàjì rẹ̀ ti tọdún 2024. Ó ní òbítíbitì àwọn alátìlẹyìn rẹ̀, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí tó ti wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́wọ́ọ̀dùnú pẹ̀lú rẹ̀ ní àwọn wọ́ọ̀dù tó wà ní agbègbè Àdàtún àti Car Wash ní ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé ó kéré tán láàrin oṣù 3, òun ni àwọn ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìrónilágbára fún àwọn èèyàn tí wọ́n tó 46 ní iye lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn àti bí wọn yóò ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti lo owó tó tó mílíọ̀nù 3 náírà láti lè ṣe ìpèsè omi lọ́pọ̀ yanturu fún àwọn tó wà ní agbègbè ẹkùn ìdìbò òun, kí ohun tó ń jẹ́ àánú onígbá méjì kó ba lè má ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún náà. Àtọ́ba tẹ́lẹ̀ ló kọ́wọ́rìn pẹ̀lú ẹni kan tó ti fìgbà kan jẹ́ ẹ̀kan lára àwọn aṣòfin ní ìpínlẹ̀ Ògùn lẹ́ẹ̀mejì, yún Honourable Fasiu Bakene, àti ìkan lára àwọn ògbóǹtarìgì òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú PDP, yún Jamiu Anímọ̀wọ́. Pẹ̀lú níbẹ̀ ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn wọn lẹ́yìn tí wọ́n dúró tì wọ́n, tí wọ́n dúró ti ẹgbẹ́ òṣèlú PDP àti tí wọ́n dúró ti ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà, èyún Ládìpọ̀ Àdìbùtú, tí wọ́n sì sọ pé wọ́n sì kó àfaradà bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe wà yìí. Àjọ EFCC ni wọ́n ti sọ wípé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣàkóbá fún ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àkóbá táwọn ọmọ yahoo yahoo táwọn náà ṣe òun náà mà lélẹ́yìí o. Àkọsílẹ̀ ti fi hàn wípé àwọn iléeṣẹ́ láti ilẹ̀ òkèèrè tí wọ́n tó 71 ní iye, òun náà ni wọ́n ti di gbádàgbọ́n wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n pàdánù owó tó tó 150 mílíọ̀nù dọ́là, $150 million, sí ọwọ́ àwọn ọmọ yahoo yahoo. Ẹni tó jẹ́ alága fún àjọ EFCC ọ̀hún náà, Ọlá Olúkóyèdé, òun náà ló máa ń sọ eléyìí pé ipa táwọn ọmọ yahoo yahoo ń kó lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe kèrémí rárá o. Olúkóyèdé ló ń sọ eléyìí níbi ọ̀rọ̀ àpérò kan níbi tí wọ́n ti ń jíròrò lórí àkóbá ńláńlá tí àwọn ọmọ yahoo yahoo alọ́nilọ́wọ́gbà lórí ẹ̀rọ ayélujára yìí tí ó ti ṣe fún wa. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú ọ̀rọ̀ wọ̀nyí níbi ayẹyẹ kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n ti ń fún àwọn ènìyàn ní àmì ẹ̀yẹ, ló sọ pé lọ́dún 2022 lásán, orílẹ̀-èdè Nàìjíríà fúnra ara rẹ̀ pàdánù owó tó tó 500 mílíọ̀nù dọ́là, $500 million, sí ọwọ́ àwọn ọmọ yahoo yahoo eléyìí tí wọ́n ń sọ pé wọ́n ṣe local wire. Òun náà ni Ọlá Olúkóyèdé tí ó ṣàpèjúwe rẹ̀. Ó ní lẹ́yìn ìgbà yìí, òun náà ni wọ́n lu àwọn iléeṣẹ́ yìí náà ní jìbìtì $150 million, nígbà tí àwọn iléeṣẹ́ yìí sì rí ni wọ́n fi ṣe òòṣà bó o lè gbè mí fi mí lẹ̀ bó o ṣe bá mi lọ́ṣẹ̀dígbàdàgbọ̀n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ tí wọ́n tẹkọ̀ létí tí wọ́n lọ sí ìlú wọn padà. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ nínú ìwé ìròyìn yẹn lórí àkóbá táwọn ọmọ yahoo yahoo tí wọ́n ṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ẹ wá gbọ́, àwọn ẹ̀ka àti ìgbìmọ̀ tó ń rí sí ètò ìkànsíra ẹni lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi àwọn àkọọ́lẹ̀ kan síta wípé nínú oṣù Júùnù, ìyẹn oṣù tó kọjá yìí, àwọn agbésùmọ̀mí tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti mú balẹ̀ ni wọ́n tó 857. Eléyìí tí wọ́n wá mú lóòyẹ̀ ni wọ́n tó 1,638. Òun ni àwọn tí wọ́n mú tí wọ́n sì fi ṣe àkọọ́lẹ̀ pé àwọn tí wọ́n jí gbé tí wọ́n dóòlà ẹ̀mí wọn ni wọ́n tó 921. Àwọn ìgbìmọ̀ eléyìí tí ń ṣàkóso ìkọ̀rọ̀síra-ẹni lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ wa, òun náà ni ó ń sọ eléyìí láti ẹnu ẹni tó jẹ́ alukoro fún àwọn ọmọ ológun, alukoro fún àwọn ọlọ́pàá. Níbẹ̀ ni wọ́n ti sọ pé gbogbo ìgbésẹ̀ yìí, òun náà ni àwọn ń gbé o láti lè jẹ́ kí ètò ààbò kó máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Alukoro fún àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ACP Olúmúyìwá Adéjọbí, òun ṣiṣọ́ lójú ilé lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná nílùú Àbújá. Adéjọbí sọ wípé àwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n ti gbìyànjú láti gba àwọn nǹkan ìjà ogun ilé tó tó 894 lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, tó sì jẹ́ pé wọ́n rí àwọn ìbọn tó tó eléyìí pọ̀, 21,000, 21,538, òun làwọn ìbọn eléyìí tí wọ́n rí gbà lásìkò yẹn. Owó tí wọ́n sì rí gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ló wọ bílíọ̀nù 5. Àwọn àtẹ̀ máa rówó gbà lọ́wọ́ tàwọn náà, bílíọ̀nù 5. Wọ́n sì ṣe àkọsílẹ̀ gbogbo àwọn ìbọn oríṣiríṣi, àwọn ìbọn AK-47 ó tẹ̀ wá di tọ́rọ́ fún ká ń débi wípé ìyẹn gan ló pọ̀ jù nínú àwọn ìbọn eléyìí tí wọ́n gbà lọ́wọ́ wọn. Káṣẹ̀ má wàá sọ àwọn ìbọn ńláńláńláńlá míì tí wọ́n rí gbà ní ọwọ́ wọn. Ẹ ká gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà táwọn náà ń gbìyànjú ìgbà tí wọ́n. Aṣòfin àgbà Adams Oshiomhole ó sọ̀rọ̀ ńlá kan jáde. Ó ní pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó tẹ́ wa lọ́rùn ká fi oúnjẹ tó jẹ ká fi bọ́ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó 80,000 ká fi bọ́ ajá ẹyọ kan ṣo. Ẹ wá gbọ́, lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjú ọ̀mọ̀ràn nímọ̀. Òun náà ni Adams Oshiomhole ló máa fi ọ̀rọ̀ yìí ló máa fi ṣe. Ó ní pé ìgbáyé gbádùn àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n wà lọ́gbà àtúnṣe kò tẹ́ ẹ̀ jọ wá lójúmọ́ inú ọgbà àtúnṣe eléyìí tó wà. Eléyìí tó ẹni tó ti fìgbà kan jẹ gómìnà ìpínlẹ̀ Ẹdó tẹ́lẹ̀ rí ni ó ń sísọ lójú eléyìí níbi ọ̀rọ̀ àpínrẹ̀ ọ̀sán kan tó ti ń sọ̀rọ̀ Lórí àwọn ìpinnu àti ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé nínú ìṣèjọba rẹ̀, tí wọ́n ti ń jíròrò ọ̀rọ̀ lórí àkọ́rí tí wọ́n pè ní orílẹ̀-èdè Nàìjíríà lánàá, lónìí àti ní ọjọ́ iwájú. Níbẹ̀ ló ti ń sọ wípé ọgbà àtúnṣe wa kì í ṣe ọgbà pààyàn-pààyàn, wípé àwọn tí wọ́n wà ńbẹ̀ ká lè ní àǹfààní láti tún wọn ṣe ni. Ṣùgbọ́n ò wípé ó ṣe ni láàánú wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà ní ọgbà àtúnṣe yìí gangan gangan, àwọn gangan náà ni wọ́n ń ṣagbára lò. Ohun gbogbo tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ fún àwọn tí wọ́n wà ní ọgbà àtúnṣe tí wọ́n jẹ́ lẹ́wọ̀n yìí, irọ́ o, wọn kódà ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n máa kó fún ajá. Adams Oshiomhole sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà lọ́gbà àtúnwàṣe yìí tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n yìí tí wọ́n tó ìdá 50 níye, 50% ní ọ̀rọ̀ wọn sì wà nílé ẹjọ́, ṣùgbọ́n tí wọ́n ní kí wọ́n ṣe tọ́jú wọn bẹ̀. Ẹlòmíì ò mọwọ́ mẹsẹ̀ nínú ìdààmú àti wàhálà tí ó kóra rẹ̀ sí, ṣùgbọ́n nítorí wípé ètò fún àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè wa Nàìjíríà kò tẹ́ ẹ̀ náání wọn rárá, ó ti ká gbogbo wọn sí ọ̀daràn, bẹ́ẹ̀ sì rèé wọn ṣe bòtítọ́ àti bó ti yẹ fún wọn. Ajá máa gbádùn ju ẹlẹ́wọ̀n lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ní ìròyìn tí ìròyìn àgbéjáde tí Adams Oshiomhole sọ nínú ìwé ìròyìn The Sun ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn The Sun náà bákan náà, kó tó di pé mo kúrò níbẹ̀, ẹ wò ó, àwọn tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti sọ fún orílẹ̀‐èdè àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o, ẹ̀yin òbí tẹ́ ẹ ná ọmọ nílé ẹ̀kọ́ fásitì, pàápàá jùlọ ẹ̀yin ọmọ tẹ́ wà nílé ẹ̀kọ́ fásitì, wípé bàbá daṣẹ́lẹ̀ lónìí, ẹ má dá wa lẹ́bi o, ìjọba àpapọ̀ òun náà ní kẹ́ ẹ̀ dá lẹ́bi. Ẹ̀já tẹkọ̀ létí wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ASUU ọ̀hún náà ni wọ́n ti ń sọ wípé pẹ̀lú máa dógún máa dọ́gbọ̀n lẹ́yìn bàbá bàbá tó kù, kò sí bàbá o, bàbá bàbá ló kù, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣèlérí máa dógún máa dọ́gbọ̀n máa sọlẹ̀ dòkè máa sókè dílẹ̀, wípé gbogbo ìlérí tó ṣe kò sí nǹkan kan nú ẹ̀ tó mú ṣẹ fún àwọn títí dòní olónìí yìí. Èyí náà ló ń jẹyọ jáde níbi ìwọ́de eléyìí tí wọ́n ṣe tí àwọn ẹ̀ka ti fásitì Èkó tí wọ́n ṣe ò. Níbẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́, olùkọ́ ni wọ́n ti ń pariwo sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n tètè dá àwọn náà lóhùn. Wọ́n gbé àkọ́rí gàdàgbà gàdàgbà lóríṣiríṣi. Ibẹ̀ ni wọ́n ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n. Àwọn olùkọ́ yìí ni wọ́n sọ pé ìjọba àpapọ̀ tí ń bẹ lórí àléfà yìí wọ́n ná ní ètò ẹ̀kọ́ débi tí wọ́n ná ní àwọn ọmọ akẹ́kọ̀ọ́, wọ́n ná ní àwọn olùkọ́ fúnra ara wọn, nígbà tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n ń kẹ́kọ̀ọ́, orílẹ̀‐èdè tí wọ́n sì wà kò sí pé ìjọba wọn ń jẹ wọ́n lọ́wọ́, àgbọ́ pé wọ́n yanṣẹ́ lódì rí. Ẹ̀ wá gbọ́ ẹni tí ó jẹ́ alága fún ẹkùn tí apá abẹ̀hùn tí wọ́n fẹ̀hónú wọn ní ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébáyọ̀, nígbà tó ń bá wọn tí wọ́n jọ fẹ̀hónú hàn tí àwọn akọ̀ròyìn tí wọ́n gbọ́ tó gbèròyìn ọ̀hún náà lẹ̀ ní Káyọ̀dé Adé, ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébáyọ̀ ni wọ́n sọ gbangba-gbàgbà pẹ̀lú ìgboyà láì fọwọ́ bo ẹnu, nítorí pé àìtẹ́yíká là á fọwọ́ bo, bẹ́ẹ̀yàn bá tẹ́yíká kò ní fọwọ́ bo, bó jágbàlagbà máa fẹ̀yìn ni. Ló sọ pé kórílẹ̀-èdè Nàìjíríà, àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ àtàwọn òbí kọ́ máa palẹ̀ mọ́ ogun lẹ̀ o. Olíkòyí náà ń palẹ̀ ogun mọ́, ó ti tẹnu àwọn jáde báyìí o. Bàbá wa yanṣẹ́lódì lónìí olónìí yìí, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń daṣọ ẹjọ́ lèèyàn kọ́ kéèyàn ó tó kọjá. Ó sọ wípé ẹ má dá wa lẹ́bi o, ìjọba àpapọ̀ òun náà ní kẹ́ ẹ dá lẹ́bi. Wọ́n ti fẹ́ parí ìjà láàrin Yorùbá àti Fúlàní báyìí o. Níbẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Èkìtì, àwọn ìgbìmọ̀ kan ilé náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá àsọyépọ̀ láàrin àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkìtì àti àwọn Fúlàní darandaran láti lè fi mú òpin dé bá ìkọlùkọ àti wàhálà pẹ̀lú ìkọlù tó ń dé sílẹ̀ láàrin àwọn méjèèjì lọ́nà bí oúnjẹ òṣèṣì tó ń jẹ́ sì máa wà Lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ ní ìpínlẹ̀ Èkìtì ní Ọ̀gbẹ́ni Ebenezer Bolúwadé olóńsọ eléyìí lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná níbi ìpàdé ọlọ́jọ́ 2 àti ìrónilágbára ìṣíniníyè eléyìí tí wọ́n ṣe kalẹ̀ fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ àti àwọn Fúlàní darandaran lọ́nà àti sọ àsọyépọ̀ láàrin àwọn méjèèjì kí àlàáfíà kó lè máa jọba, kí wàhálà kó sì lè kúrò láàrin àwọn méjèèjì yíyan àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́kànlẹ́kàn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún, òun náà ni àwọn ọba aládé, àwọn ìyálọ́jà àti bàbálọ́jà, àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀, àwọn àgbẹ̀ ohun ọ̀gbìn àti gbogbo àwọn Fúlàní eléyìí tí wọ́n wà ní abẹ́ Miyetti Allah eléyìí tó tún wà ní agbègbè Fúlàní níbẹ̀. Kódà àwọn olórí ẹ̀sìn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ń bẹ̀, àwọn ọmọ ogun, ọlọ́pàá, ẹ̀ṣọ́ aláàbò àbúrò nílàpọ̀ òlu, ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n ń dáàbò bo inú oko tí wọ́n pè ní Èkìtì Agro Rangers and Marshal ni wọ́n wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àkọọ́lẹ̀ wípé àwọn Fúlàní darandaran wọ́n fi ẹran wọn, wọ́n fi jẹ oko tí wọ́n sì ba èrè oko jẹ́ fún àwọn àgbẹ̀ tó ti fàjà láàrin Fúlàní àtàgbẹ̀ ló ti pọ̀ lọ́pọ̀ yanturu. Bolúwadé ló wá wípé agbo sáà ní wà lọ́jà kórí ọmọ tuntun máa wọ́ àsìní mọ̀ wò lọ báyìí. Ilé ìkẹ̀kan ló fi ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò máa wá àlàáfíà àti ìyanjú sí ọ̀rọ̀ tí ń bẹ láàrin àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ àti Fúlàní darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀rọ̀ lórí àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ kì í ṣe ohun tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́, kì í ṣe ìpínlẹ̀ Èkìtì nìkan, wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé èyí gangan gangan ló fà àkóbá fún bí oúnjẹ ń bó ṣe di ọ̀wọ́n lọ́wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo nínú ìwé ìròyìn Punch eléyìí tí mo fi káàdì rẹ̀ kó tó di pé a lọ sí abala tó kẹ́yìn níbi tá a máa fọ̀rọ̀ jomitoro rọ̀ pẹ̀lú àlejò wa lówùúrọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Punch níbẹ̀ ni ìpínlẹ̀ Èkìtì ó ti ń ṣe lé bàjẹ́ kò sọmọ ọ̀rọ̀ sọ̀tọ̀ọ̀tọ̀ láti bí ọjọ́ 3 sẹ́yìn làròdá òjò ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ ní apá ilẹ̀ ti Yorùbá, pàápàá jùlọ àwọn ará Èkó wọn mọ̀ tójú wọn rí láàrin ìjẹta sí àná níbi tí ojú márosẹ̀ ọlọ́kọ̀ tó jẹ́ express tó ti di ojú omi fún àwọn ọlọ́kọ̀ ojú omi tó jẹ́ pé ọkọ̀ ojú omi nísìnyìí lójú òpópónà. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Katsina ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀run sẹ́ni kò rọ̀jò. Àwọn ará ìpínlẹ̀ Katsina ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba wọn láti lè rọ̀jò ní ìpínlẹ̀ Katsina. Èyí náà ló fi mú kí gbogbo àwọn ará ìpínlẹ̀ ọ̀hún, kódà emir ìpínlẹ̀ Katsina Alhaji Abdulmumini Usmanu ní ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, ó ṣáájú gbogbo àwọn mùsùlùmí, ó ṣáájú wọn lọ sí ilẹ̀ ìdí ibi tó ti ń kírun yídì o ní mọ́sálásí. Ibẹ̀ náà ni wọ́n ti lọ wojú Ọlọ́run tí wọ́n sì ń gbàdúrà fún ìpè kí òjò kó rọ̀. Nígbà tí wọ́n ṣe eléyìí náà ni kábíyèsí yìí ló pe gbogbo àwọn lọ́balọ́ba níjòyè níjòyè tó wà ní ìpínlẹ̀ Katsina àti àwọn ẹlẹ́sìn gbogbo pé ní òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun níbi nǹkan bíi aago 8 ẹ̀já pàdé o ní ìdí. Kódà ẹni tó jẹ́ chief imam ti gbọ̀ngàn ńlá mọ́sálásí Katsina yẹn, Katsina Central Mosque, Imam Gambo Mustapha, òun náà wà ńbẹ̀ láti léwu àdúrà. Níbẹ̀ ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ọba wípé kó dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n o, táwọn ò fi rí òjò níbẹ̀, tó sì jẹ́ pé àwọn kòkòrò ó ti ń jẹ èrè oko wọn. Ìròyìn fi lé jáde wípé àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n ti ń rí ìdojúkọ eléyìí tó pọ̀ tí wọ́n sì ti ń tọwọ́ tó ti ń tìka àbámọ̀ bẹnu lórí bí ọ̀pọ̀lọpọ̀ kòkòrò tó ti ń ba èrè oko wọn jẹ́. Ẹ wo ọ̀rọ̀ sọ̀tọ̀ọ̀tọ̀, omi ń dà wọ́n láàmú lápá ilẹ̀ Yorùbá, lápá àríwá ilẹ̀ wa, òjò kọ̀ kò rọ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Katsina.
Tó fi mú un tó jẹ́ olórí ọba ní ìpínlẹ̀ Katsina, Chief Imam, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run pé kó dárí ẹ̀ṣẹ̀ jì àwọn. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní láti mú wá lóòrò níyì, òun náà ní eléyìí. Ẹ já lọ sí abala tó kẹ́yìn nínú ẹ̀ tí Ojúmọ́ Aláyọ̀ yìí, níbi tá a ti mọ̀ fọ̀rọ̀ jùmí tó rọrọ̀ pẹ̀lú àlejò wa. Ẹja nìṣó lókè lọ́hùn náà.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ ká máa kí yín káàbọ̀ padà sí abala tó gbẹ̀yìn nínú ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV yìí, níbi tá a ti máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí àwọn ìròyìn kan tàbí ìkejì eléyìí tí a ti kà sí ojú ìwòran yín àti ìṣètì ìgbọ̀n yín. Àlejò wa ti wà nílẹ̀ agodo pẹ̀lú wa lóòrò ní ìyẹ́ka ọ̀rọ̀ sábà kan wàrà lé.
Tó mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa káàárọ̀, kúrọ̀lẹ́, káàsán, káalẹ́. Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, ẹ kú déédé àsìkò yìí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí wa tẹ́ fi ń gbọ́ wa náà, etí náà ò ní di lágbára lójú àwọn ọba òkè. Orúkọ tèmi l'Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ìkànnì BGI TV lórí YouTube náà la wà tá a ti ń dábí ẹ̀dùn, tá a ń rọ̀ bí òwe lórí ètò Òjùmọ̀ Aláyọ̀ tàárọ̀ yìí. A sì wà lórí Facebook náà tí à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram, ẹ má gbàgbé, gbàgede ìmọ̀_22. A wà lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀. Mo kí wa pé àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́, àkó ojúmọ́ mọ́.
Tọ́ ibi tí a fẹ́ yà láàárọ̀ òní yìí, ní àná òde òní yìí ni ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ ní ìpínlẹ̀ Èkìtì yẹn, Ọ̀gbẹ́ni Ebenezer, ló sọ̀rọ̀ kan tó jẹ́ kàyéfì. Ẹ lójú ìwòye tí ẹ̀ ń wò wípé ẹ tá a bá wo ti gígùn ejò tá a ní ká dáná sun, a lè ṣe bẹ́ẹ̀ ká dáná sun inú ilé. Bẹ́ẹ̀ sì rèé, kò ń jẹ́ tuntun wípé wàhálà tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ olóúnjẹ bíbí ṣe ń pa aráàlú yìí. Ìpínlẹ̀ wàhálà yìí ti bẹ̀rẹ̀ látìgbà tí ìkọlù kọgbà àwọn Fúlàní àti àwọn àgbẹ̀. Èyí náà ló fà á táwọn àgbẹ̀ náà sọ pé àwa náà ò ní gbọ́ ànígbà ló fi ń fàjà láàrin àwọn méjèèjì. Kọmíṣánná yìí wà wò wípé àgbo lè wà lọ́jà kórè ọmọ tuntun wọ̀. Ó pè ìpàdé o wípé nínú ìpàdé yìí o, kágbẹ̀ ó jókòó, kí Fúlàní ó jókòó, àwọn lọ́balọ́ba ládéládé wọ́n jókòó, àwọn olóyè lóyè wọ́n jókòó, àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà wọ́n jókòó, àwọn sójà wọ́n wà ń bẹ̀, ọlọ́pàá wọ́n wà ń bẹ̀, NSCD wọ́n wà ń bẹ̀, Àmọ̀tẹ́kùn wọ́n wà ń bẹ̀, lọ́nà àti wá ìyanjú sí ìjà tí ń bẹ́lẹ̀ láàrin Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ tó ń fa wàhálà tí fàákájà tẹ́bí fi ń pa aráàlú. Kí lẹ rí sí ìwòye? Ǹjẹ́ ẹ lérò pé eléyìí dáa gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó gbé yóò jẹ́ ọ̀nà àbáyọ fún ilẹ̀ Yorùbá láti máa pa kúbẹ́kúbẹ́ ní ilẹ̀ bàbá wa, láti wá máa bá àwọn àrè ṣe ìpàdé pọ̀ lórí ohun tí wọ́n ń ṣe fún ilẹ̀ bàbá wa? Kí lẹ rí sí eléyìí?
Olómi ọgbọ́n tó ń bọgbọ́n tí ń bomi ọgbọ́n fún wa mú gbogbo ìgbà, ọpọlọ rẹ ò ní jọba.
Bá mi, bá mi.
Yorùbá bọ̀, wọ́n ní ọmọ lẹ́lẹ̀ tí ò ṣe é tẹ́ní fún bẹ́ẹ̀ gbé sórí bẹ́ẹ̀dì àṣekínni yóò padà jábọ́ ni.
Wọ́n ní
Tó bá jẹ́ pé Fúlàní gba gbogbo tí gọ́fúnà yìí tó fẹ́ ṣe yìí àbí tí kọmíṣánná ń ṣe, ká lọ́rọ̀ Fúlàní gbà bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá ìbá ti lójú ti pẹ́.
Ilẹ̀ rí tí ó fi gbà.
Kódà ọ̀rọ̀ Nàìjíríà gan ìbá ti lójú ti pẹ́. Ṣé ẹ ráwọn Fúlàní, ẹ̀dá kan tó jẹ́ pé mi ò mọ inú ibi tí Ọlọ́run ti dá wọn wá, omi ìkà, omi ọ̀dájú ò ní wọ́n mú dàgbà. Mo rò pé yé wa. Kò sírú dáálọ́ọ̀gì tẹ́ lè bá Fúlàní ní láéláé, ajá wọn ó padà sídìí èbí ẹ̀ ni. Ẹ kọ ìnílẹ̀ o, ẹ kọ tí mo sọ yìí sílẹ̀, ẹ tọ́jú prógráàmù yìí, ẹ̀yin ará Èkìtì, kẹ́ ẹ kọ déètì èní sílẹ̀.
Èní ni èní kọ́ lọ́jọ́ kẹfà.
Ọjọ́ karùn-ún.
Ọjọ́ karùn-ún, irọ́, èní bí ọjọ́ kẹfà, èní ò jẹ́jẹ́ ọjọ́ karùn-ún.
Ọjọ́ karùn-ún ni. Èní.
Ọjọ́ karùn-ún lè ní.
Ọjọ́ 5 oṣù keje.
Bẹ́ẹ̀ ni, ẹni ọjọ́ 5 oṣù keje, ẹ kọ́lẹ̀ wípé mo sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí gbogbo tí wọ́n bá bẹ Fúlàní sí pé kán má ṣe, ìyẹn ganan máa wá tẹ̀bàtì lẹ́yìn dialogue.
Ibẹ̀ ní gbé Máa gbé ibẹ̀ ní gbé.
Ìyí tí Yorùbá fẹ́ ní àbá Fúlàní ṣe mọ́.
Ẹ ṣé ká wá ní iṣẹ́ rù ń ba kọmíṣọ́.
Ẹ n tó ń ṣe wọ́n ni pé, ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀nà àwọn wà níjọba gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n ń rò pé n tó yẹ káwọn ṣe làwọn fẹ́ ṣe yìí.
Káwọn má dá wàhálà.
Through Commissioner ọ̀n dẹ̀ mọ̀ pé Fúlàní ò gbà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ fire for fire, òun lọ̀rọ̀ Fúlàní gbà o. Fire for fire, òun lọ̀rọ̀ Fúlàní gbà. Fúlàní ò gbà ká máa wá bẹ̀ wọ́n, kẹ́ máa wá lẹ́yìn ṣe dialogue pẹ̀lú ta ni. Ẹ mọ̀ pé ìròrí wọn, ìròrí ẹranko ni. Ẹranko ni wọ́n bá sùn, ni wọ́n bá jí gbogbo ìgbà. Ìgbésí ayé màálù ní ìgbésí ayé Fúlàní. Làákàyè wọn ti dorí kodò. Gbogbo ìgbésí ayé gbogbo èèyàn tí wọ́n rí, ìrí Fúlàní ni Fúlàní rí, ìrí màálù ni Fúlàní rí gbogbo ẹ̀dẹ́ èèyàn tó kù. Ìgbésí ayé tí wọ́n ń lò pẹ̀lú màálù ni wọ́n ń lò pẹ̀lú wa. Téèyàn kan bá wá jókòó pé òun bá wọn dialogue, ó kàn waste time ara ẹ̀ ni. I am putting it straight to you, sir, Your Excellency, Governor Ekiti State àti commissioner, wípé you are planting a fruitless tree. Wàláì, igi tí ò lé èso, tí ò ní so èso láéláé nígi tó fẹ́ gbìn. Torí pé Fúlàní tó bá ṣe ìlérí fún yín pé ẹ àwa ti gbọ́, àní fẹ́ràn jẹko wọn mọ́, àní pa wọ́n pàkúpà mọ́, irọ́ ni o. Ẹ̀jẹ̀ ó tọ́sẹ̀ kan, ọmọ àlè ara wọn padà sí di nǹkan nìkan má ṣe. Yorùbá lòun ò bá wọn ṣe mọ́, kì í ṣe by force. Ohun tí mò ń pa àwọn governors yìí sí nìyẹn. Program tí mo ṣe lánàá, program tí mo ṣe ń jẹta, ohun tí mò ń pè wọ́n, ẹ lọ wo itú tí àwọn Yíbò ń pa ń sìn.
Ẹ ṣé ká ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlẹ̀ lẹ́bọ̀ lẹ́ni béèyàn bá téyín ká kì í fọwọ́ bò ó. Ṣé ká sọ wípé
Gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá ò tẹ̀yìn ká. Gbogbo wọn lẹ̀rù ń bà fún Fúlàní.
Ibi mò ń lọ gangan nígbà tẹ́rù
Mo rò bóyá yín gbogbo governors ilẹ̀ Yorùbá pátá, lẹ́yìn Akérédolú tó dolóògbé of the blessed memory, bàbá yẹn nìkan lẹ̀rù ò bà fún Fúlàní. Ẹ̀dẹ̀ rí tó fojú ẹ̀rí gbogbo, in exception of none of them, ní ilẹ̀ exempt ẹnikẹ́ni nínú wọn lẹ̀ Yorùbá. Gbogbo governors ilẹ̀ Yorùbá pátá, kì í ṣe governors kan, gbogbo àwọn tí wọ́n tó lóṣèlú ilẹ̀ Yorùbá lẹ́rù ń bà fún Fúlàní. Kì í dẹ́ ṣe pẹ́rù ń bà wọ́n. 99% wọn ni wọ́n ní màálù tí Fúlàní bá wọn sìn. I think you understand. 99% wọn. Ìdí nìyẹn táwọn most of àwọn ọba wa náà ṣe lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ Fúlàní.
Àwọn náà ní ẹran, àwọn náà ní
Most of them, most of gbogbo àwọn olórí wa, 99% olórí wa lẹ̀ Yorùbá ni wọ́n ní màálù tí Fúlàní bá wọn dà
Bó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ṣé bí ẹni tó bá gbóko fún ni lọ̀gá alágbàro.
Àwọn eléyìí ò lọ́gàá.
Ó sì jẹ́ kó sì máa.
Ṣe rí gbogbo tútàn Fúlàní yẹn ń pa Yorùbá níbẹ̀ ló bá jẹ ojú àti àwọn aláṣẹ wa nílẹ̀ Yorùbá, látòrí governor dórí àwọn ọba àti you understand, nínú wọn, wọ́n mọ̀ pé màálù àwọn pẹ̀lú màálù tó ń bayé jẹ́.
Tó fi ń dá wàhálà
Wọ́n fi ń dá wàhálà yẹn lẹ̀ sọmọ Yorùbá lọ́rùn. Wọ́n wà lẹ́nu ọ̀rọ̀ torí tó bá bá Fúlàní wí jù, Fúlàní a máa rán wọn létí pé ṣé bí ẹ̀yin náà ló ní màálù tí àwa ń sìn.
Wọ́n sì ní fẹ́ kọ́ tó bá yán
Wọ́n sì ní fẹ́ kí nígbà tó jẹ́ pé wọ́n bá wọn ta. Èmi ò wá mọ ìjọ wo ló dà tá a fẹ́ pe ọkọ̀ ní ọkọ̀. When are we going to call a spade a spade? Níjọ́ wo la fẹ́ pe ọkọ̀ ní ọkọ̀? The problem, wàhálà tí Yorùbá ní kò ju àwọn alájẹbánu àárín wa àti àwọn tó jó lórí wa náà, tó jẹ́ pé a ti sọ fún wọn, sọ fún wọn, bẹ́ẹ̀ bá fẹ́ sin màálù, ẹ ṣe pasturing, ẹ ṣe paddock, kí náà pè wọ́n wà nínú ibi tí wọ́n máa jẹ́ káà, ẹ ṣe káà fún wọn tí wọ́n máa wà, wọ́n máa géko fún wọn.
Kí wọ́n wà nínú kára wọn.
Nígbà tó kì í ṣe pé kò sówó tẹ̀lé fi tọ́jú ìyẹn gan pàápàá, ẹ̀yìn ẹran ara màálù yẹn á gbó, mílíkì ẹ̀ á pọ̀ pàápàá. Nínú gbogbo àwọn tí wọ́n export mílíkì láyé, Ẹ lọ wò wọ́n tí wọ́n jẹ́ leader àwọn tó tí wọ́n ń fi mílíkì ránṣẹ́ sókè òkun, tí wọ́n ń tà tán fi make owó, kò sí Nàìjíríà nù wọn. Kí ló fà á? Torí pé system tá a fi ń sin ẹran bí ẹran tẹ́ ẹ fẹ́ kí ó tóbi, kó lọ́ràá, kó ní mílíkì dáadáa, tó ti rìnrìn 20 hours lójúmọ́, béèyàn kan rí irú ẹ̀, ṣé kò ní gbẹ?
Ká máa dẹran kiri. Ẹ bá tẹ̀ sọ pé a fẹ́ kílẹ̀ wa kó dàbí ilẹ̀ kò ṣọ́ máa ń da ẹran lókè òkun.
Wọ́n ń dẹ, kò síbi tí wọ́n ti ń dẹran lókè òkun. Àwọn tó ń wò mí náà máa dẹ́rìí sí. Kò sí ìlú kankan tí wọ́n ti ń dẹran lókè òkun.
Ẹ kí ló wá ń dá wípé bí wọ́n ṣe fẹ́ tọwọ́ bọ òfin kí wọ́n máa kí ló ń dá òfin yẹn dúró?
Aláṣẹ ìgbọ̀n tà ń wí, aláwọn tó jó lórí wa tó yẹ kó tọwọ́ bọ̀ náà ní màálù tí Fúlàní ń bá wọn dà. Ṣe rí owó tí wọ́n máa ná tí Fúlàní bá ń dẹran yẹn kiri, owó yẹn kéré sí kí wọ́n ṣe káà fáwọn màálù.
Wọ́n kàn fún Fúlàní ní owó iṣẹ́ ni.
Gbowó iṣẹ́ ẹ̀.
Ju owó oúnjẹ màálù lọ.
Wọ́n dẹ̀ ní tó bá di parí ọdún, bóyá ọmọ màálù kan wá gbélé lọ́wọ́ lẹ́yìn kan tí kó bíi màálù 40, 60 fún kó máa dà kiri.
Ẹ lójú ìwòye alámòjútó Ebenezer tó jẹ́ alámòjútó fún ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n máa ń ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dalẹ̀ Ifẹ̀. Lójú ìwòye tiẹ̀ ló ń wò wípé ká mójú ajé kò ní sọ àtọ̀tún àtòsì.
Kí bàbá yẹn, kí governor Ọ̀ṣun, governor Èkìtì, àti Abíọ́dún Oyèbánjí àti kọmíṣánná wọn, kí wọ́n tẹ́tí gbọ́n tọ́mọ Yorùbá sọ.
Oyèbánjí
Orin tọ́mọ Yorùbá kọ ni wípé àtọmọ Fúlàní àbá Fúlàní ṣe mọ́sẹ́, kí wọ́n má bá wa bẹ̀ wọ́n, á bẹ̀ wọ́n, kó ní kọ́ lọ́múdọ́mú yẹn gbé, kí wọ́n forílẹ̀ wá sílẹ̀ láfẹ́. Orin tí gbogbo Yorùbá ń kọ nìyẹn o. Orin Yorùbá, orin tí Yorùbá ń kọ lọ́wọ́lọ́wọ́ ni pé a papọ̀ mọ́ Fúlàní, àbá Fúlàní ṣe mọ́sẹ́.
Ẹ má
Torí pé Fúlàní tẹ́ rí yẹn, àwọn kì í ṣàánú èèyàn láti discipline ọmọ ilẹ̀ Yorùbá.
Gbogbo wa la
Wọ́n á pa wọ́n bó ṣe wọ̀n, wọ́n á jí wọn gbé, wọ́n á tún gbowó lọ́wọ́ wọn. Ẹ̀bẹ̀ wo lẹ wá ń bẹ̀? Dialogue wo lẹ bá wọn ní? Àwọn apààyàn, àwọn ajínigbé, àwọn abatẹnijẹ́, gbogbo àwọn àgbẹ̀ wa ní ò lè dáko mọ́. Gbogbo ẹ̀bẹ̀ kẹ́bẹ̀ tán bá ń bẹ̀, gbogbo dialogue irọ́ tán bá ní, wọ́n waste time ní. Mo fi ọwọ́ sọ̀yà pé Fúlàní ò ní gbọ́. Tán bá tan governor yẹn bẹ̀, tán tan kọmíṣánná yẹn bẹ̀ pé àwa ti gbọ́, irọ́ ni o, ẹ fún wọn lọ́sẹ̀ kan, ajá wọn á padà sí ibi wọn, torí pé inú wọn máa ń dùn tán bá ń destroy oko àgbẹ̀ ni. Ẹ lọ wo gbogbo fídíò tá a ti rí, ẹ rí i pé with enthusiasm, with pẹ̀lú ìdùnnú ni wọ́n fi máa ń da oko àgbẹ̀ rú.
Ríra wọn gẹ́gẹ́ bí
Inú wọn á máa dùn, wọn á tún máa record ara wọn, á tún jù sórí social media.
Nígbà tó mọ̀ wípé ẹ mọ̀ pé tó bá jẹ́ Yorùbá ló ṣiṣẹ́ ẹbí, irú Yorùbá bí a máa bójú.
Àmọ́ àbójú eléyìí ò ràn wọn, ràn yín, wọn bẹ̀rù.
Ẹ nítorí pé wọ́n mọ wọn tó ń rán wọn ṣẹ́ ni.
So àbá wọn irú ẹ̀bẹ̀, irú dialogue òṣì yẹn, kódà kí gbogbo àgbẹ̀ mọ́ pé gbogbo àgbẹ̀ Ondo, Èkìtì State, ẹ má lọ bí dialogue kankan pẹ̀lú Fúlàní.
Àwọn ti ṣèpàdé o, àwa ibi tó máa wá padà.
Ẹ máa wo ibi tí pàdé yẹn máa yọrí sí.
Àwọn lọ́balọ́ba náà wà ní.
Báwọn lọ́ba lọ́ba ń tọra wọn ni nígbà máa pa lọ́ba lọ́ba bí ẹni pa kínní. Ṣé àwọn Fúlàní ò ń pa wọn bó ṣe wù wọ́n? Ọtí tó tí wọ́n lọ rọ, tí wọ́n lọ rọ̀ mọ́gi tó tán rí pé ó lè gbà wọ́n lẹ̀, ọtí tí wọ́n parapọ̀, tí tọkàn wọn papọ̀, tí ṣe sí wọn papọ̀, tí mọ̀ wọn papọ̀ tán pé Sunday Igboho sáàrin kọ́ ni Fúlàní fi wọ́n lẹ̀.
Ibi tí mo wá fẹ́ gbà wọlé.
Lọ́ba lọ́ba kẹ̀.
Ẹ apá nígbà nítorí Fúlàní, ṣé mọ̀ pé nítorí ẹ̀ ló ṣe dá Àmọ̀tẹ́kùn lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ni ipa Àmọ̀tẹ́kùn láti ìgbà tí
Ẹ ṣeun, á dáa fún yín. Ẹ ṣe ṣe ṣe. Lóòótọ́ la dá Àmọ̀tẹ́kùn lẹ̀, àmọ́ lásìkò wo náà dálẹ̀? Láyé Fúlàní. Láyé ìgbà tí Fúlàní jọ lórí, ó dẹ̀ mọ̀ túmọ̀ Àmọ̀tẹ́kùn tẹ̀ dálẹ̀. Ó mọ̀ páwọn èèyàn ohun táwọn kó wọlé pé kọ́ máa wá pa wá lóko lẹ fẹ́ lo Àmọ̀tẹ́kùn fún pé kí wọ́n máa dálẹ́kun. Ohun tó oyè tó káráwò ló kára ẹ̀dẹ. Ohun tó ṣe Sunday Ìgbòho, òun náà ṣe fámọ̀tẹ́kùn. Wọ́n ti gé ìyẹ́ Àmọ̀tẹ́kùn, wọ́n ré dànù gan gidi ni, débi pámọ̀tẹ́kùn ò ní lẹ́nu ọ̀rọ̀.
Ó ní ìwọ̀n agbára.
Wọ́n ṣe òfin fún wọn, wọn ò gbọ́dọ̀ gbébọn. Ẹ lọ wo gbọ́ Àmọ̀tẹ́kùn tẹ́ bá bàbọn lọ́wọ́ wọn. Àfi tọ́mọ wa tó wà ń bẹ́ẹ̀ sí bá ṣẹ̀ ṣòfin pé ó yá, Àmọ̀tẹ́kùn, ẹ̀yin náà máa gbébọn. Gbogbo nǹkan tó yẹ kámọ̀tẹ́kùn fi jà, ó ní Buhari ló ti gé wọn níka, toró mọ̀ páwọn ọmọ ìyá òun làwọn Fúlàní kan dayé rú.
Kọ́.
So òfin tó dá Àmọ̀tẹ́kùn lẹ̀, òfin yẹn kú before arrival. Tẹ́ bá gbọ́ dead on arrival, ó ti kú already síwájú kan tó dálẹ̀.
Ìbàjẹ́ wà.
Ó dálẹ̀ torí pé láti fi mẹ́nu ayé kú òun bẹ̀ ni ló ṣe gbà kan lọ dálẹ̀. Bẹ̀ tó gbà kan lọ dálẹ̀ yẹn, Kò gbà wọ́n láyè láti ṣe gbogbo gbá, láti sa gbogbo pá tó yẹ kán sa fún Fúlàní. Ó ti gé gbogbo yẹ wọn pátápátá.
Ẹ̀tọ́.
Àwọn yẹn lẹ wá ní ká máa bá dáadáa lọ́ọ̀dì tí bó.
Ó tẹ ó wá da nígbà tí wọ́n bá rán ni lọ sójú
Mo sọ fún yín lẹ́ẹ̀kan, má bínú. Ẹ láwọn lọ́balọ́ba wà ní dialogue, wọ́n á wà, ẹ lọ wò di wọn dáadáa. Nínú gbogbo tẹ́ ẹ bá rọ́ba 20 lórí ìjókòó, 12 nínú wọn ló ní màálù. 12 nínú wọn ló ní màálù, 12 nínú 20 ló ní màálù nínú wọn, tó jẹ́ pé màálù tán torí ẹ̀ jókòó ọ̀rọ̀ yìí, àwọn náà ní tí Fúlàní bá wọn sìn. Ìdí nìyẹn tó fi ń kódà àwọn tó já láṣẹ pàápàá tán tó lóṣèlú, púpọ̀ nínú wọn lára ò mọ̀. Dórí àwọn tó wà l'Àbújá, dórí àwọn tó wà National Assembly, púpọ̀ nínú wọn lára ò mọ̀ náà ti màálù ló dẹ̀ jẹ́ Fúlàní ló bá wọn dà. Ìdí nìyẹn pàápàá tó fi jẹ́ pé gbogbo ìjà tá à ń jà pé kí Fúlàní forílẹ̀-èdè wálẹ̀, kó fi ìpínlẹ̀ wálẹ̀, kó fi àdúgbò wálẹ̀, ní ò ṣe lè di nǹkan tó fi yẹn lè gbé wọn, torí pé wọ́n mọ̀ pé àwọn tó wà ní àṣẹ náà ni wọ́n kó màálù fáwọn.
Bẹ́ẹ̀ ni, àwọn náà lọ sí ń kó wọn wá ṣiṣẹ́, àwọn náà lọ pàṣẹ wá wá fún wọn.
Ọmọ.
Kó tó di pé a kúrò ní abala yẹn, ọ̀rọ̀ kan jẹyọ jáde ní àná níbi tí ẹni tó jẹ́ alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò lókùnmọ̀kùn ìyẹn Ọlá Olúkóyèdé tó sọ̀rọ̀ kan jáde. Ó ní à ń pariwo ètò ọrọ̀ ajé dabanu, wípé dẹnu kọlẹ̀, wípé gbogbo ẹ̀bí à ń dà lórí ìjọba, wípé àwọn nǹkan míì wà tá a mọ̀ wípé lápá ọ̀dọ̀ tiwa ni. Mo wá fẹ́ wojú òye tí ó jẹ́ ká mọ̀ pé láàrin ọdún 2022 nìkan ṣó, 2022 nìkan ṣó, àwọn ọmọ yahoo yahoo tá à ń pariwo yìí, wọ́n lu ìjọba ní jìbìtì 500 mílíọ̀nù dọ́là, $500 million. Àwọn iléeṣẹ́ kan wá wà, nígbà tí wọ́n ṣe ìwádìí wọn, wọ́n jẹ́ iléeṣẹ́ 91, ìyẹn 71, tó wá láti òkè òkun. Wọ́n lù wọ́n ní jìbìtì 150 mílíọ̀nù dọ́là, $150 million. Nígbà táwọn yẹn wá rí wípé wọ́n lù wọ́n ní jìbìtì nínú ìlú táwọn wà, òṣàbò lè gbèmí fìmílẹ̀ òṣèbá lọ́kọ́ wọn Lọ́kọ́ ara wọn.
Wọ́n yà kó kángara wọn yà sá lọ.
Kí ni àkóbá eléyìí?
Olóòtú, ẹ ṣe. Tí ọ̀gá EFCC bá sọ pé àwọn ọmọ yahoo yahoo ló fa ọrọ̀ ajé Nàìjíríà sẹ́yìn, ẹ sà, mo fẹ́ sọ fún yín pé rọ́lẹ̀ ń pa sà.
Kílẹ̀ yín rí?
Irọ́ tí irọ́ lọ̀gá EFCC ń pa. Ìdí ni pé mélòó ni population àwọn yahoo yahoo ní Nàìjíríà? Mélòó làwọn tó lu Nàìjíríà jìbìtì? Ká wá fi wé àwọn olóṣèlú tó fi báyìí yí gbogbo gbà.
Tó dẹ̀ jẹ́ pé
Tó dẹ̀ jẹ́ pé lójúkorojú ni. Èló ni ọmọ yahoo yahoo gbá Nàìjíríà? Èló nínú gbogbo àwọn yahoo yahoo tó wà gbogbo Nàìjíríà yìí? Àwọn tó gbá Nàìjíríà wọ 2%. Ẹ wọn wọ 2%. Gbogbo owó tó dẹ̀ gbá Nàìjíríà wọ 1 billion. Ṣé ẹ mọye billion tó lóṣèlú ẹyọ kan jí gbé? Ṣé mọ ìtàn bá nínú àkáǹtì Emefiele? Ṣé mọ ìtàn sì kà sí Emefiele lọ́rùn sí? Kì í ṣe billion, trillion ni o.
Àwọn tó ọ̀tí rí náà ṣe.
Ṣáwọn olóṣèlú tó ń kọ́lé 20 billion, 30 billion, ẹ èló làwọn jí gbé tiwọn tó ní pé àwọn ọmọ yahoo yahoo ló bá Nàìjíríà jẹ náà, bá economy wa jẹ? Àwọn kọ́, àwọn olóṣèlú ni wọ́n fọwọ́ ara wọn design wọ́n ṣe fẹ́ kí Nàìjíríà rí. Gbogbo ìyà tí ọmọ Nàìjíríà ń jẹ lénìí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọmọ olóṣèlú, ká dúpẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú tó wà nípò, tó ti wà nípò rí, àtàwọn tó tún wà bẹ́ẹ̀ sí. Àwọn ni wọ́n lọ yọ gbóngbó ni wọ́n lù pa. Àwọn àmì ṣe tiwọn sẹ́yìn, olóṣèlú gbà lọ́wọ́ wọn. Bí táwọn yẹn lù fọ́dé, àwọn náà ya continue pàfi kó fọ́ tán. Kí EFCC, kọ́gà EFCC má tún sọ bẹ́ẹ̀ mọ́ rárá wípé ọmọ yahoo yahoo mélòó lọ́mọ yahoo yahoo agbára mélòó, ọmọ yahoo yahoo mélòó ló ní àǹfààní sí national account wa?
Kódà
Àwọn tó dìdí wà díẹ̀ gan kọ́ indict àwọn former ministers àti current serving ministers. Ministry kọ̀ọ̀kan kan lọ máa túdi wọn wò, kọ́ lọ máa túdi gbogbo lóṣèlú wa wò tídi wọn ò bá rùn. Mélòó lọmọ yahoo? Iṣẹ́ mélòó náà ṣe? Economy mélòó náà bàjẹ́? Compare tó táwọn olóṣèlú ṣe.
Ìròyìn kan ṣẹ̀ wọlé ní bóyá bíi ìṣẹ́jú 3 sẹ́yìn nísìnyí. Ẹni tó jẹ́ adájọ́ tó ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Ganduje lọ́wọ́lọ́wọ́, wọ́n ti dá dúró.
Ọ̀yà.
Wọ́n dá dúró báyìí.
Ọ̀yà.
Ẹ̀hún àwa mọ ohun tí ó lè fà á.
Ìyẹn ò fẹ́ já àlùbọ́sà ni, kò ṣetán láti já àlùbọ́sà.
N tí mo rò ní o, mi mọ tó ṣe o, àmọ́ n tí mo rò nìyẹn pé kò ṣetán láti jàlùbọ́sà. Tó bá ti ṣetán láti jàlùbọ́sà ń sìn, kíákíá ló máa di ó dà wọ́n lè fún SAN bí o bí Nàìjíríà ni.
Ọlọ́run ó ṣàánú wa. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ti di ọ̀rọ̀ ìlú gan.
Àwọn tó jẹ́ pé ó yẹ kí wọ́n dè má gbà, kí wọ́n kojú wọn sí, kán kojú ìbọn sí wọn, kán yìn wọ́n pa ráúráú, ṣé báwọn là ń celebrate? Ṣáàtì lọ jówó, kó o bá ti lè rówó jí kó ministry kan àbí bí kan tó wà, wàá dúpọ̀, wàá wọlé ní Nàìjíríà. Àwọn tó bà future wa jẹ́, ṣé bó làwọn ọ̀dọ́ náà tún kéré kàdédè sí ní tó ṣẹlẹ̀ ní Kenya? Ẹ wo tó ṣẹlẹ̀ Kenya. President ibẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti padà gbà fún aráàlú pé mo gbọ́ ti yín o. Ní tó ń pè ní power to the people nìyẹn.
Ẹ àwọn ará Kenya, ẹṣin òkọkú ni wọ́n. Irú nǹkan táwọn ará Kenya ṣe, ohun tí mo rí tó wáyé bẹ́ẹ̀ ní àsìkò EndSARS.
Sri Lanka nírú ẹ̀ ti kọ́ ṣẹlẹ̀.
Ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí ṣá?
Nàìjíríà yìí o.
Gbogbo wa, ṣé gbogbo wa lè bá fẹ́ fara gbà?
Ṣùgbọ́n o, Tó bá dójú ṣúṣu fùrù, á padà la o. Tára bá ní everybody dáadáa, everybody á padà sọ̀rọ̀.
Ara òní ni wàá láṣẹ lẹ́yìn ọ̀rọ̀ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àmín.
Ẹ má gbàgbé láti jẹ́ kó délé kó dóko pátápátá. Èròǹgbà tí yín náà fi ṣọwọ́ sábẹ́ comment section lórí gbogbo àwọn ọ̀rọ̀ tá a jomi tó lòrọ̀ ní òwúrọ̀ níyì. Gbogbo àwọn ẹ̀ka tó kàn wọ́n náà náǹfààní láti lè máa yẹ gbogbo àwọn ìfọ̀rọ̀jomitoro wa àti tẹ̀yìn aráàlú náà láti mọ ìyẹ́wò. A ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó àsọkù náà là ń sọ̀rọ̀, ó tọ́ lẹ́nu kókò níkùn ká lè máa fi léyìí ṣe lọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ bá wa dágbére fún àwọn ará alẹ́ ká.
Tó agbéṣetán ó ń rèlú aró, àlùkò ṣetán ń rèlú osùn, lékèlékè mi ṣetán lè ń rèlú ìlú kẹfùn. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá o. Ó tán lẹ́nu lónìí, ó kù síkùn. Ojúmọ́ aláyọ̀ tèmi ń lọ tẹnu pepo, àwa ń lọlé lágbára Olódùn àbà òkè. Asọ́kù ni ká lè tó wá sọ mí lọ́la láyọ̀.
Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá ló kọ mi rí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, Ṣọlá Kéré Finú Ṣọgbọ́n lóní láyọ̀láyọ̀ la fi pàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.